A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ wò wá tẹ́ ẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa o lágbára Adẹ́dàá. Àdẹ̀níròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè. Yorùbá ní ọwọ́ tó bá ṣẹ́gun sí níjọba rẹ̀, èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ, ọwọ́ wa báyìí láfi gbáre ayé wa. Ẹ káàbọ̀ sórí ètò Òye Ọ̀rọ̀ níbi tá a ti máa ń ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀-èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Tẹ́yìn ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ́sí bá ní fi làákàyè ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí a bá ṣe mú wá. Lónìí, ọ̀rọ̀ bíi mẹ́ta òun náà ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò, tá a fẹ́ ṣe àtúpalẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe wà ní iwájú wa. Àkọ́kọ́ nínú ohun tí a mú wá fún yín òun náà ni bí kábíyèsí ọba Owólabí Ọlákùlẹ́hìn Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì wọ́n ṣe ìgbéga fún àwọn olóyè mẹ́fà ní igun Balógun. Ó wáyé ní ọjọ́ ọgbọ̀njọ́ oṣù kẹjọ ọdún tí a wà yìí ní ọjọ́ Ẹtì Friday. Báwo ni ètò yẹn ṣe lọ? Àwọn wo ni kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ọba Ọlákùlẹ́hìn, àwọn wo ni wọ́n fún ní ìgbéga nínú àwọn olóyè ní igun Balógun? A mú wá fún yín tí a bá wọnú ètò lọ. Bákan náà, kábíyèsí Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, bàbá wọn ti wé láwàní fún ìmáàmù tuntun ní ìlú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n bàbá sọ̀rọ̀ kan lásìkò tí wọ́n ń wé ìmáàmù tuntun ní láwàní nílùú Ògbómọ̀ṣọ́. Kí ni ọ̀rọ̀ tí bàbá sọ? Àwọn wo ló wà ńbẹ̀? Kí làwọn èèyàn ń wí? Kí làwọn èèyàn ń sọ lórí ìgbésẹ̀ tuntun yẹn? A mú àlàyé ọ̀rọ̀ wá fún yín tá a bá wọnú ètò lọ. Bákan náà, olórí ẹbí ọmọọba ìlú Ọ̀yọ́ lọ́yọ̀ọ́ láàfin, olórí ẹbí Agùnlóyè, wọ́n ti jáde sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ yíyan ọba Aláàfin tuntun èyí tí wọ́n ní ó fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́. Kí wàá ní olórí ẹbí ìdílé ọba Agùnlóyè, kí ni wọ́n sọ? Kí ni wọ́n wí fáwọn oníròyìn lórí ìgbésẹ̀ tuntun láti yan Aláàfin tìlú Ọ̀yọ́ tó fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́? A mú wá fún yín. A fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ láti gbọ́ àwọn àtúpalẹ̀ tí a fẹ́ ṣe lórí àwọn kókó ọ̀rọ̀ tí a mú wá yìí láti bẹ̀rẹ̀ dópin kó lè bá yé yín dáadáa. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, á tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ mọ́ tí lọ, à ń padà bọ̀.
Ó ta sánsán, ó wà lórí YouTube, ẹ máa wò ó, ẹ sì rí i pé ó ta sánsán. Ó ń gbé yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n bí kíbi ló ń tọ́jú bọ̀, wọ́n ń ta sánsán, yóò yẹ yín kalẹ̀ o.
Ẹ káàbọ̀ padà. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ó ta sánsán làwọn èèyàn ń pè mí. Gẹ́gẹ́ bí a ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, a mú wá fún yín pé kábíyèsí ọba Owólabí Akínlóye Ọlákùlẹ́hìn Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, wọ́n ṣe ìgbéga fún àwọn olóyè mẹ́fà ní igun Balógun. Ọjọ́ Ẹtì Friday, ọgbọ̀njọ́ oṣù kẹjọ ọdún tá a wà yìí, ọdún 2024, ó ní ètò náà wáyé ní ààfin tuntun, ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó wà ní Òkè Àrẹ̀mọ nílùú Ìbàdàn. Àwọn wo ni kábíyèsí ọba Owólabí Ọlákùlẹ́hìn Olúbàdàn 43. Wọ́n ní èyí òun ló wáyé lẹ́yìn tí àlàfo tó ti wà ní igun Balógun nínú abala méjì tó ń jẹ oyè Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Ara àlàfo tó wà ń bẹ̀ ó ní ipò tí kábíyèsí tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, ipò tí wọ́n dì mú ká tó bọ́ sí ipò Olúbàdàn, ìyẹn Balógun ilẹ̀ Ìbàdàn, ọ̀tún Balógun ilẹ̀ Ìbàdàn, ó ti ṣòfò. So àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, ipò òsì Balógun, Ọba Lateef Gbàdàmọ́sí Adébímpé tí wọ́n darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn, ara àwọn àyè méjì tí ó ṣòfò nìyẹn. Ìdí nìyẹn tí ìgbésẹ̀ ìgbéga yìí tí ó fi wáyé ní igun Balógun. Àwọn wo ni wọ́n fún ní ìgbéga nínú àwọn olóyè ní igun Balógun? Ọba Tajudeen Ajíbọ́lá, wọ́n gba ìgbéga láti ọ̀tún Olúbàdàn tí wọ́n wà tẹ́lẹ̀ lọ sí ipò Balógun Olúbàdàn, tó túmọ̀ sí pé lọ́wọ́lọ́wọ́ báyìí Ọba Tajudeen Ajíbọ́lá wọ́n ti di Balógun Olúbàdàn. Ọba Kọ́láwọlé Adégbọlá wọ́n gba ìgbéga kúrò ní ipò Aṣípa, wọ́n bọ́ sí ipò ọ̀tún Balógun Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tó túmọ̀ sí pé lọ́wọ́lọ́wọ́ báyìí Ọba Kọ́láwọlé Adégbọlá wọ́n ti di ọ̀tún Balógun nílẹ̀ Ìbàdàn. Bákan náà, Ọba Olúbùnmi Ìsíoyè Dàda wọ́n gba ìgbéga kúrò ní ipò ẹ̀kẹrin Balógun, wọ́n sì bọ́ sí ipò òsì Balógun ní ilẹ̀ Ìbàdàn, òsì Balógun Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tó túmọ̀ sí pé lọ́wọ́lọ́wọ́ báyìí òsì Balógun tilẹ̀ Ìbàdàn ni a máa pe Ọba Olúbùnmi Ìsíoyè Dàda. Bákan náà, Ọba Dáúdà Azeez wọ́n gba ìgbéga kúrò ní ipò ẹ̀karùn-ún Balógun, wọ́n sì bọ́ sí ipò Aṣípa Balógun, tó túmọ̀ sí pé Aṣípa Balógun ò ní a máa pe Ọba Dáúdà Azeez lọ́wọ́lọ́wọ́ báyìí. Bákan náà, olóyè àgbà Akeem Adéwọyìn wọ́n gba ìgbéga kúrò ní ipò abẹ́sẹ̀ Balógun, wọ́n sì bọ́ sí ipò ẹ̀kẹrin Balógun ní ilẹ̀ Ìbàdàn. Bákan náà, Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli wọ́n gba ìgbéga kúrò ní ipò Máyẹ̀ Balógun, wọ́n sì bọ́ sí ipò ẹ̀karùn-ún Balógun nílẹ̀ Ìbàdàn, tó túmọ̀ sí pé ipò ẹ̀karùn-ún Balógun tilẹ̀ Ìbàdàn òun ni Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli òun ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí. Èèyàn báyẹn. Ọba Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Àfọlábí Ghandi Ọláoyè Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ti wé ìmáàmù tuntun ní Láwàní nílùú Ògbómọ̀ṣọ́. Ní ọjọ́ Friday, 30 oṣù kẹjọ ọdún tá a wà yìí, òun náà ni ìgbésẹ̀ tuntun yẹn òun ló wáyé. Bí ìwé ìròyìn bí wọ́n ṣe gbé bí wọ́n ṣe kọ, wọ́n ní Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ti yan Habib Ahmed Adékúnlé Ayílára gẹ́gẹ́ bí ìmáàmù tuntun fún ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ọba Ọláoyè sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tí ó fi síta ní ọjọ́ Ẹtì Friday, 30 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Sheikh Habib Ayílára yìí ni ẹbí Ayílára fọwọ́ sí tẹ́lẹ̀ wípé kí ó jẹ ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, kábíyèsí náà ṣàlàyé pé ààfin nílò ìmáàmù tí kò ní máa darí ìrun láàfin nìkan. Ọ̀pọ̀ mùsùlùmí ló wà ní ààfin Ṣọ̀ún níbi tí wọ́n ti wé láwàní Fún ìmáàmù Ayílára ọ̀hún tó fi mọ́ Pàràkòyí Ògbómọ̀ṣọ́ Alhaji Sirajudeen Alim, Sẹ́nẹ́tọ̀ Fatai Buhari tí Alhaji Yekini Wọléọlá sojú rẹ̀ àtàwọn olórí ẹ̀sìn míì nílùú Ògbómọ̀ṣọ́. Pàràkòyí ìlú Ògbómọ̀ṣọ́ ṣàfìdí rẹ̀ múlẹ̀ pé ààfin Ṣọ̀ún ni ìmáàmù yìí wà fún o. Ó ní ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ Sheikh Teliat Yunus Olúṣínà Ayílára sì wà ní ipò rẹ̀. Ó ní ẹjọ́ tó wà lórí ipò rẹ̀ sì wà nílé ẹjọ́ lọ́wọ́ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, kábíyèsí náà ṣàlàyé pé ààfin nílò ìmáàmù tí kò ní máa darí ìrun láàfin nìkan. Ọba Ghandi Afọlábí Láòyè ní ààfin Ṣọ̀ún nílò ìmáàmù tí yóò máa ṣojú òun nínú gbogbo ètò táwọn mùsùlùmí bá ń ṣe yálà nílùú Ògbómọ̀ṣọ́ tàbí ibòmíràn. Oríṣiríṣi àwọn èèyàn ó ní wọ́n ti wá ń fi èrò tiwọn àti ìwòye tiwọn hàn lórí ìgbésẹ̀ tuntun tó wáyé yìí bí kábíyèsí ọba Ghandi Afọlábí Láòyè Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ bó ṣe wé ẹlòmíín ní láwàní gẹ́gẹ́ bí ìmáàmù fún mọ́sálásí inú ààfin, mọ́sálásí ààfin ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn èèyàn ti wá wò pé kí wá ní ìyàtọ̀ tó wà nínú ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù inú ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, tó sì jẹ́ pé kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ náà ní máa ń yan ìmáàmù fúnlùú. Kí ló tún wá dé tí ó tún wá jẹ́ pé kábíyèsí òun náà ni ó tún wá ń wé ẹlòmíín ní láwàní nílùú Ògbómọ̀ṣọ́ nínú ààfin? Oríṣiríṣi àwọn èèyàn ó ní wọ́n ti ń sọ ìwòye tiwọn àti ìwòye tiwọn. Ṣé kìí ṣe wàhálà tuntun ó ní ó tún bọ̀ yìí, àti pé ṣe bí ẹjọ́ kan tí ẹ wà nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ ó sì máa mú ṣe ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ yìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wá, kí ni èrò tiyín àti ìwòye tiyín lórí ìgbésẹ̀ tuntun tí kábíyèsí ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n gbé yìí nípa bí wọ́n ṣe wé ẹlòmíín ní láwàní gẹ́gẹ́ bí ìmáàmù fún ààfin Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ nílùú Ògbómọ̀ṣọ́? Ẹ fi èrò tiyín àti ìwòye tiyín ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí kí a jọ gbé yẹ̀wò. Ìdí bá bọ̀ iṣẹ́ ìwádìí tí ń bá ṣe, màá wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ̀yin náà jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín lórí àwọn eléyìí tí àmúwá yìí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìmáàmù tìlú Ògbómọ̀ṣọ́ nípa ìgbésẹ̀ tí kábíyèsí ọba Ghandi Afọlábí Láòyè tí wọ́n gbé lórí bí wọ́n ṣe wé ẹlòmíín ní láwàní gẹ́gẹ́ bí ìmáàmù fún ààfin Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Sóbójúmu sọyẹ sígbésẹ̀ tó tọ́ ni àbí báwo ni ó ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ lógúnlógún, ẹ bá ní share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá ní share rẹ̀ lórí àwọn social media platform yín: Facebook, X, Instagram, YouTube, Telegram, WhatsApp, àtàwọn social media platform míì tí ẹ bá ń lò kó lè bá káàkiri àgbáláyé. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.